Kókó kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira. Kó má nira o, kó má nira. Kó má lè kókó, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira. Tí àlá bá gbé ní ìṣọ̀lẹ̀, kékeré àtúngorí ẹni. Tí àlá bá gbé ní ìṣọ̀lẹ̀ o, kékeré àtúngorí ẹni. Kí n má ṣiṣẹ́ fóníṣẹ́ o, ẹlẹ́dàá mi ṣamọ̀nà. Ṣàtọ̀nà mi, ṣàtọ̀nà mi, mú mi mọ̀nà iye. Kó má nira o, kó má nira, kó má lè kókó, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira, kó má nira o, kó má nira, kó má lè kókó, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira. Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, ìjàpá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, tójú bá farabalẹ̀ àrímú àsúré tètè kò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ kò ní sùn sọ́nà o. Elédè adọ́yọ̀ ariwo ẹ̀ ló máa pọ̀. Ìran ọ̀gẹ̀dẹ̀ ìgbé tí odò kó yàgàn kò ní lè mọ́ mi. Kó má nira o, kó má nira, kó má lè kókó, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira, kó má nira o, kó má nira, kó má lè kókó, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira.
Super D.
Ṣé pé èmi òun láláṣẹ ẹ̀dá ayé yọ̀ǹda gbogbo bí fún wípé kí n máa darí ẹ̀ bó ṣe wù mí, kí n máa fi owó, ilé, mọ́tò, ohun mèremère gbogbo kí n máa fi tún àwọn èèyàn jẹ, kí n lè máa kó wọn wá síbí, kí n lè kó wọn lọ nú iná. Ẹ̀yin tẹ́ ń lọ nú iná pọ̀, ẹ̀yin tẹ́ ẹ máa ti torí owó wọnú iná pọ̀, ẹ̀yin tẹ́ ẹ máa ti torí obìnrin wọnú iná pọ̀. Aláṣẹ, máa jẹ iṣẹ́ náà ju bó ṣe yẹ lọ. Aláṣẹ o, aláṣẹ o, aláṣẹ o.
Ìṣọ̀lẹ̀ o, kékeré àtúgorí ẹni. Kí n má ṣiṣẹ́ fóníṣẹ́ o, ẹlẹ́dàá mi ṣamọ̀nà. Ṣàtọ̀nà mi, ṣàtọ̀nà mi, mú mi mọ̀nà iye.
Máa jẹ iṣẹ́ náà ju bó ṣe yẹ lọ.
Kó má nira o, kó má nira, kó má lè kókó, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira, kó má nira o, kó má nira, kó má lè kókó, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira. Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, ìjàpá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, tójú bá farabalẹ̀ àrímú Ọ̀gẹ̀dẹ̀ ìgbé sí odò kó yàgàn kò ní lè mọ́ mi. Kó má nira o, kó má nira, kó má lè koko, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira, kó má nira o, kó má nira.
Ṣe lábọ̀ rí tí mo rí báwo ni gbẹlẹ.
The doctor. The doctor. Abólóyè.
Ẹ ṣọ́ block.
Dìlọ. Excellency. Dìlọ.
Dìlọ.
Ìlú rẹ o.
Ẹ̀yin ìlú rẹ o.
Dìlọ.
Ẹ̀yin ìlú rẹ o. Ẹ ìyálọ́jà. Bóò ni? Ẹ̀yin ìlú rẹ o.
Gbogbo yín ẹ ń sá fún fine, ẹ wá ń tètè ń dé.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀ṣà.
Askari tó mọ̀ jẹ́ ó pọ̀. Askari tó mọ̀
Ọba ba lórí ohun gbogbo. Ọba ba lórí ohun gbogbo.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká wo time, ẹ jẹ́ ká wo time. Tó bá fẹ́ ṣe ọba ẹ̀, tó bá dé ìlú yín lọ́hùn, jẹ́ ká wá ṣe.
Ọba àlùkò ni mí. Ọba tó ba lórí ohun gbogbo.
Tó bá dé ìlú tó ti jọba kó má ṣe. Ọba tó jọba lọ́wọ́ àbí.
Kò sọ kò sẹ́jọ́ mọ̀ pọ̀ bá ńlá ni mí, ọba tó jọba lọ.
Kò sí lọ́bẹ̀. Askari tó mọ̀jẹ̀.
Ẹ káàbọ̀. I welcome you all once again to the temple of Great Himalaya Empire. Abìyẹ́ gbọ̀n pẹ̀pẹ̀, abìyẹ́ pẹ̀pẹ̀ bà lókun, ara ò rokùn, ara ò radìyẹ. Iná jó, iná kú, eérú gbé lọ. Lónìí, a mọ̀ pé ìkan gbòógì nínú àwa tá a wà bí lónìí, ìní gangan òun ni yóò fi ọwọ́ okùn lélẹ̀. Ta ni ó jẹ́?
The great emperor. Ta ni ìdágbé ayé tó fẹ́ gún lẹ́sẹ̀? Ta ni gbòǹgbò ọ̀nà fẹ́ kọ́ lẹ́sẹ̀ léni?
The great emperor, ta lòkun ayé fẹ́ gbé lọ? Ta ni àdẹ̀gìrì tó fẹ́ tọpasẹ̀ odò títí lọ dọ́dọ̀ Olúwẹ̀rí?
The great emperor, èmi mọ̀ wípé tí òmùwẹ̀ ò bá tètè kú, Olúwẹ̀rí nìṣòro wọn. Mo fira mi lẹ̀, mo ti ṣetán, mo ti ṣetán torí mo pé mi ló kàn.
Ó kárí, akin ni ọ́, ó sọ̀rọ̀ bí akin. Kò sẹ́ni tí ó wà nínú ilé yìí tí ò mọ̀ pé bó pẹ́ bóyá ọjọ́ kan là á fàdàgbà ètò rọ̀. Àbírọ́ ni?
Bẹ́ẹ̀.
Àbá àrètí ẹ̀.
Bẹ́ẹ̀, àrètí.
Láìpẹ́ láì jìnnà, ọjọ́ kan ni gbogbo wa yóò lọ.
Bẹ́ẹ̀.
Aláṣẹ o, aláṣẹ o, aláṣẹ o, aláṣẹ ẹ̀dá ayé o, òkìnàkìnà tí tójú aládìyẹ kì í ná, òjò ńlá tí bádìjà tí gbáwájú tẹ ẹni kọjá, odò tó ní agbára tí gbé odindi igi mì lóòyẹ̀, iná burúkú tí jólé tí jókòó, ẹrú rẹ kan ru kété ń bọ̀ wá pọnmi lọ́dọ̀ rẹ. Gbà lálejò.
Ẹ̀yin èèyàn wa, a kú lédè ẹni wa tó lọ.
Ẹ a sì kú ìpalẹ̀mọ́ tọ̀dọ̀ wa náà nígbàkigbà tó bá yá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aláṣẹ ẹ̀dá ayé á jẹ́ kí ọdún kó jìnnà sí ara wọn.
Àṣẹ, àṣẹ. Àgùntàn ti rí ẹ̀dá yé lọ́jẹ̀, ó di gbére akọni.
Súré tètè kò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ kò ní sùn sọ́nà o. Elédè adọ́yọ̀ ariwo ẹ̀ ló máa pọ̀. Ìran ọ̀gẹ̀dẹ̀ ìgbésí odò kó yàgàn kò ní lè mọ́ mi. Kó má nira o, kó má nira, kó má lè koko, kó má lè fún mi. Àlùbáríkà.
Hello, hello, hello.
Kí ló ṣẹlẹ̀, Sùtì?
Dèjì, honourable tajọ park sí bíbáyìí nígbà tá a wọlé lọ́dọ̀ gbogbo alájọ rí nǹkan tó ṣẹlẹ̀ sí i. Eléyìí tó wá yà mí lẹ́nu jù ni wípé
Mo dé táǹsì, mo wá rí pé mi ò bá mọ́tò ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ni problem tiẹ̀? Ó ò lè bá náà. Property ẹ ni wò má yí torí kò ṣe ẹ̀jẹ̀ kí ni ẹ máa gbà mí lọ́wọ́ ẹ̀kẹ́ gbà mí, ẹ wò mí, ẹ má wò mí ràn.
Ṣé bí agbófinró lẹ́yìn Máà tí ó disappear nínú ilé yẹn, ṣé kò ní padà lẹ́jọ́ nú?
Ẹjọ́ bá wò. Ó ti ṣiṣẹ́ tiẹ̀ tán, àwọn aráalé ti mọ̀ kó ti parí iṣẹ́ nìyẹn. There's no problem about that.
Ó ti parí iṣẹ́ di lọ, ṣọ́rọ̀ yóò ní já sẹ́wọ̀n.
Fọkàn balẹ̀, torí pé ó ṣe wọ̀ wá ni ó ṣe rí bẹ́ẹ̀ lójú ẹ̀. Sórí bó ṣe lọ ẹ̀ kò sẹ́wọ̀n ńbẹ̀. Àwọn aráalé ẹ̀ máa rókù ẹ̀, wọ́n tún máa rí mọ́tò ẹ̀ ní compound ẹ̀. So nígbà tán ti rókù tán ti rí mọ́tò ẹjọ́, ta ló pa á?
Kò sí gbogbo àti pé chief ẹ má
Òun ṣíwọ́ ọṣẹ́ nìyẹn.
Ó ṣíwọ́ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Chief, ẹ máa wo tí ń ṣe rí lè jẹjẹ sí ni. Ṣé mo pé iṣẹ́ ìdarapọ̀ mọ́ wa ni? So kò tí mọ̀ kọ́.
Tá a bá délé, màá máa ṣàlàyé fún
Ẹ wo kábíyèsí, ẹ jáde ẹ̀yìn àti iná rẹ̀.
Ẹ SOJ, SOJ, gbé mọ́tò.
Ọba mi pa lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Kini Láyọ̀ kini o? Ah!
Kó má nira, kó má lè koko, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira. Kó má nira o, kó má nira. Kó má lè koko, kó má lè fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira. Tí àlá bá gbé ní ìṣọ̀lẹ̀ kékeré àtúnkò ẹni. Tí àlá bá gbé ní ìṣọ̀lẹ̀ o, kékeré àtúnkò ẹni.
Ẹ bá mi gbé jọ.
Ẹ bá mi gbé, ó yẹ gbé.
Ẹ má worry. Màá gbé kọ́ mi, màá gbé kọ́ mi, màá gbé kọ́ mi, ẹjọ́ tó yẹ. Ẹ help mi, ẹjọ́, ẹgbẹ́ ẹjọ́, help mi.
Ọlọ́run o, irú kí leléyìí báyìí?
Madam, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ọlọ́run máa ṣàánú mi, ẹ máa ṣàánú mi.
Ẹ farabalẹ̀.
Ah, ẹ wọkọ mi, ẹ wọkọ mi torí Ọlọ́run. Ah, yé, nǹkan ṣe mí o, nǹkan ṣe mí.
Madam, ẹ farabalẹ̀.
Ẹ mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́, àtìgbà wo lẹ ti rí wọn báyìí?
Ẹ ṣe, mo jáde lánàá, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pe aago wọn, wọn ò gbé. Ṣàdédé ni pí wọn wá pè mí sí pé kí wọ́n wọkọ̀ mi ìtàpọ̀ ti dé. Ìgbà tí màá dé tá ń sìn ni mo rí wọn bó mo jẹ báwọn náà nìyẹn.
PA wọn ṣó wà?
Àwọn nìyẹn.
Àwọn nìyẹn, that's fine.
Ẹ bá mi yẹ wọkọ̀ mi wọ, ẹ ṣàánú mi. Ẹ bá mi yẹ wò.
Gentleman. Wọ́n náà ní PA honourable.
Bẹ́ẹ̀ni, èmi ni PA wọn.
Kí lẹ mọ̀ nípa ikú honourable?
Mi ò mọ anything nípa ikú wọn. Àti àná la ti ń wá wọn. Not until ìgbà tá a kàn rí wọn nírú situation bá ṣe bá wọn lélẹ̀.
So bẹ́ẹ̀ ṣàlàyé fún mi yìí, a máa ní ìdí ní station wa, kẹ́ẹ̀kan débẹ̀ kẹ́ ṣàlàyé fún wa bẹ́ẹ̀ kẹ́ dẹ́ máa padà bọ̀ nílé. Ṣé ti gbọ́?
Ọlọ́run ṣàánú mi, ọlọ́pàá.
Madam, ẹ fọkàn yín balẹ̀ sí. Àwọn colleagues wa máa gbé ambulance wa, so a máa wá park wọn.
Ọmọ gbé ambulance.
Ẹ yẹ kí fóònù yín wà available all the time. A sì máa ní assistant ẹ̀yin náà. But a máa máa pè é. But òun máa tẹ̀lé wa dé station.
Pé ọkọ jáde ilé PA, pé ọkọ jáde ilé lánàá, ẹ máa ṣàánú mi, ọkọ mi ti lọ báyìí. Ah! Iná kí ló ṣẹlẹ̀ sí mi báyìí? Wọ́n lọ pọ́kọ́ bọ́tà nù lé, pọ́kọ́ bọ́tà nù lé ló dé wọlé fúnra rẹ̀. Mi mọ bó ṣe dé mi ìmẹ́ tó wà débi.
Kó má nira o, kó má nira, kó má lè koko o, kó má lè fún mi.
Ẹ but kí ló wá dé tí ẹ ṣe dúró tó pẹ́ yẹn kẹ́ tó gbọ́mọ yín wá sí hospital?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹnu iṣẹ́ lèmi wà ni wọ́n pè mí lójijì pé nǹkan kan ti ṣọmọ yìí. Mo dẹ̀ pàṣẹ tí mo rush débẹ̀. Ìgbà tí màá débẹ̀ ni mo rí pé agbára mi ò ká, hospital ni mo gbọ́dọ̀ máa gbé bọ̀.
Case ẹ ti wá critical gan-an. Ẹ yẹ kẹ́ ti máa at least kẹ́ ti máa mójútó kẹ́ tó rí i pé kó tó di pé ó di báyẹn. But ìyẹn tiẹ̀ kọ́ ni issue nísìn. Right now, our job ni láti revive health ẹ, and for us to start that, ẹ máa ní láti make deposit at least ₦250,000 ká tẹ̀ fi yẹn ká fi bẹ̀rẹ̀ iṣẹ́ náà, because case ẹ̀ ó ti worsen gan gidi ni.
250,000?
Mm, yes.
Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé fún yín, taxi driver ni mí. Mọ́tò yẹn ò really wà okay. Mi ì tí ì pa owó náà tààrà. Kò sí iye. Ẹ jọ̀ọ́, ẹ bá máa treat ẹ lọ. Bẹ́ẹ̀ ṣé wò mí, kí n má parọ́ fún yín.
Kò sí owó ni máa sọ pé bóyá mo wọ́n níbi kan tí mo ní àgbọ́kànlé kankan.
Ó dàbẹ̀ ní pé ẹ understand me. Ẹ jọ, gbogbo àwọn nǹkan tá a fẹ́ lò, gbogbo àwọn oògùn tá a fẹ́ lò, tá a fẹ́ fi treat ọmọ yẹn, ṣé ìgbà tá a gbà tá a rà á sọ fún wọn pé wọ́n bá ti wá rà la máa fún wọn lówó ni? No, it's not done. Owó la fi ra gbogbo nǹkan tá a fẹ́ lò fọmọ yín, so ẹ gbọ́dọ̀ sanwó ẹ̀ náà ní káwọn náà tún lè padà lọ rà mí. Ṣó ti yé yín? So you need to make a deposit of ₦250,000 ká lè start treatment lórí ọmọ yín.
Tẹ́wọ́ bí gbogbo ìtàn sọ ojú lórí tí Dr. Fashina tẹ bá sọ fún wọn, wọ́n máa ràn mí lọ́wọ́. Aláàánú ni wọ́n. Ẹ kò ṣàlàyé case fún wọn.
Ẹ wò, ó dàbẹ̀ ni pé ẹ ń ṣe bẹ́ẹ̀ ni tó fẹ́ fi health ọmọ yín tàfàlà ni, honestly speaking, because mi mọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí, ewé lójú ló ń rojú ṣáà. Ẹ wá owó wá ká fi treat ọmọ yín, ẹ ń sọ pé kí n máa wọ́n gbà mí síbí ni now. Ẹ mọ iye workers tó wà bí tó máa san salary ẹ ni. Ṣé ojú ló rojú ṣàánú làwọn ẹ̀yẹn fi ń ṣiṣẹ́ ń bí báyìí ni? Please, you need to go and get the money now, please.
Ní gbogbo ìta ń sọ yìí náà, ìbí pé à ń sọ pé òkè o, pẹ́pẹ́ sí o, kò síbi tá a ti fẹ́ rówó, a kò máa gbìyànjú. Ẹ wo.
Gentleman, as PA honourable 247, I believe pé ó yẹ kẹ́ wà pẹ̀lú chief mi. Ǹjẹ́ lè sọ nǹkan kan tí ẹ mọ̀ nípa ohun tó ṣekú pa chief?
Ọ̀gá ọlọ́pàá, ṣe rí tí n bá sọ fún yín pé chief wọ́n dínú gan, so many things náà kì í máa ń sọ fún mi. Even that very particular day tí wọ́n lọ yẹn gan, wọn ò sọ anything fún mi kó tó di pé a padà rí òkú wọn lọ́jọ́ kejì.
Wọn ò sọ anything fún yín. Pẹ̀lú ohun tẹ́ ẹ sọ yìí, ó máa le díẹ̀ láti tètè release yín o. Ẹ sì máa bá wa wà níbí báyìí fúngbà díẹ̀ ni o.
Nígbà tí mi ò mọ nǹkan kan nípa ikú wọn, tí wọn ò dẹ̀ sọ bọ́n ṣe rí fún mi, ó yẹ kẹ́ ẹ lè release mi kémi máa lọ.
Kò yí sì bẹ̀rẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ kú là ń sọ yìí, and PA wọn lẹ jẹ́. Ń ṣẹ́ tẹ̀ ń gbowó fún ni 247, ó yẹ kẹ́ ẹ mọ̀ kẹjọ máa rìn 247 until tó bá wọnú ilé wa, tí ìyàwó wọn bá fojú rí wọn báyìí, lẹ́yìn gangan ṣẹ̀ṣẹ̀ lè máa lọ sílé tiyín fún ara yín. So ẹ máa ní láti wà pẹ̀lú wa níbí báyìí o. Ṣé ti gbọ́?
Kó má nira o, kó má nira, kó má le koko, kó má le fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi.
Ibi tó wáyé pé mo rí Dr. Fashina, ọwọ́ kan ló máa pàṣẹ fún wọn pé kó tọ́jú ọmọ mi. Báwo ilé ẹ̀kọ́ owó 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 lọ́kàn ń pa, ṣé tí n bá lówó mi ní múlẹ̀ ni? Ah, ẹ ṣe ọjà yìí.
Kí ló ń ṣe máa yìí?
I can't understand. Ah.
Kí ló ń ṣe máa yìí?
Ọlọ́run mọ ibi tójú ẹ̀ wà o.
Kí ló tó park sí báyìí?
Mọ ibi tójú ẹ̀ wà o. Ah.
Hello. Kí ló tẹ park mọ́tò sáré ọ̀nà?
Ah! Olúwa, Olúwa o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé. Lóòótọ́ ni pé ò ń gbọ́ àdúrà. Ah, Olúwa Ọlọ́run ọba o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo dúpẹ́, mo dúpẹ́. Ah, Dr. Fashina, ẹ wò, ẹ wò, Ọlọ́run ló gbé yín wá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọmọ mi wà níbí, wọ́n ń tọ́jú ẹ̀. Nígbà tí mo gbé dé, lóòótọ́ kò bá owó lọ́wọ́ mi, mọ́tò tẹ̀ ń wo yìí ó ń dà mí láàmú. Ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ni mo ti tún ṣe. Mi ní owó kankan lọ́wọ́. Àwọn nọ́ọ̀sì dẹ̀ sọ pé kó tó lè bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀ pé mo láti kó owó lẹ̀. Ẹ ní sùúrù, máa fún yín, ẹ jọ̀ọ́ help mi, ẹ bá máa tọ́jú ẹ lọ. Wọ́n ló tì o. Mo ní ẹ ní sùúrù, tó bá yẹ kó Dr. Fashina wà around, wọ́n máa help mi, wọ́n á ní kẹ́ máa tọ́jú ẹ lọ. Wọ́n lè má gbà kọ́bọ̀ lọ́wọ́ mi, wọ́n ò gbà ó. Ẹ jọ̀ọ́ tó lọ́ọ́ help mi.
Tí n bá get in right, ẹ gbé ọmọ yín wá sí hospital.
Bẹ́ẹ̀ni.
Àwọn nọ́ọ̀sì ní kẹ́ ẹ lọ sanwó treatment.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ lọ san, kí ló dé tẹ̀ ẹ san? Ẹ lọ san owó tó ní kẹ́ ẹ san.
Mo ti ṣàlàyé fún yín sìn sá, kò bá owó lọ́wọ́ mi. Àìsàn yóò dẹ̀ sọ pé òun máa ṣe ọmọ yìí. Ẹ tiẹ̀ kọ́ bá mi du ẹ̀mí ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ lọ sanwó tó ní kẹ́ ẹ san.
Ah, ṣé Dr. Fashina kọ́ lé? Wọ́n máa ti pààrọ̀ Dr. Fashina.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé ìjàpá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé tójú bá farabalẹ̀ àrímú àsúré tètè kò kọjá ilé arìnrìn gbẹ̀rẹ̀ kò ní sùn sọ́nà o elédè adọ́yọ̀ ariwo ẹ̀ ló máa pọ̀ ìran ọ̀gẹ̀dẹ̀ ìgbésí odò kó yàgàn onílé mọ́ mi.
Ọlọ́run,
Kó má nira
ìwọ nìkan ló lè kó mi yọ nínú nǹkan tí mo kóra mi sí yìí.
Kó má nira o, kó má nira, kó má nira o, kó má nira, kó má lè.
Doctor máa complain pa ẹ every time. Bẹ́ẹ̀ ni ó máa sọ pé kó wá sí night shift. Wà á pretend nígbà pé kó o fẹ́ wá. But nǹkan tó máa ṣe wà nínú ẹ̀. Ó máa di night wọn ò ní rí ẹ. Yes, ó kì í ṣe bẹ́ẹ̀ ni. What do you pẹ́ kọ̀ọ̀kan náà ni? What do they complain every time? What do they complain every time? What is your problem? You need to change and you too. Ẹ̀yin náà máa ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Yes. Tí ẹ̀ ló pọ̀ jù ni. You guys need to change. Wọ́n wà ní mo sọ.
Mr. Fasasi.
Doctor, ẹ kú iṣẹ́.
Yes. Yeah, àwa nìyẹn ṣe.
Báwo ni ara mọ́ mi?
Ṣe rí, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ kẹ́ understand.
Okay.
Ṣe rí, tá a bá ń sọ fún yín wípé kẹ́ ẹ lọ wá owó wá, kẹ́ ẹ dẹ̀ yára pẹ̀lú ẹ̀. It's not for our own benefit. It's for you. Because ẹ̀yin lẹ gbéyàn wá bí tẹ́ fẹ́ ká treat. Then bẹ́ẹ̀ bá ṣe yára sí pẹ̀lú owó mímú wá, òun ló máa determine báwa náà ṣe máa hasten up gbogbo treatment process wa.
Má bínú.
Ó nísìnyí gbogbo ẹ̀ ló ti wá di wípé ó fa nǹkan tí ò ṣe kinní sílẹ̀ báyìí nísìnyí.
Ẹ mọ tó máa ṣẹlẹ̀. Gbogbo nǹkan kí nǹkan tí ò bá fà, ẹ bá mi yanjú ẹ. Ẹ kàn ro, ẹ rò pé ìtara ọmọ náà ni mo ṣe. Mo máa gbìyànjú. Máa gbìyànjú.
Ẹ ẹ wò, at this point, I'm very, very, very sorry to let you know wípé gbogbo àwọn nǹkan tẹ́ ṣe yẹn, òun ló lead sí wípé I lose ọmọ yín.
Ẹ lose time, ẹ lose time. Kí ni Yorùbá lose yẹn?
As in, ọmọ yín ti kú. I'm very sorry. I'm so, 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 so sorry. Okay?
Wọ́n ṣe kí ni? Ẹ fẹ́ sọ ẹ sà, ẹ help me. Mo mọ̀ pé gbogbo ètí dókítà sọ yìí, wọ́n fẹ́ kí n lè lọ wá owó wa ní, àbí? Ìyẹn sọ fún mi pé ẹ̀yẹn kọ̀ọ̀kan, ẹ kàn sọ fún mi pé wọ́n kàn ń ṣàkàrà mi ni o, kọ́kọ́ mi lè balẹ̀ jù. Kí wọ́n mi sọ?
Ẹ sà, ẹ sà, dókítà ò lè parọ́ sà.
Okay.
Ohun ẹ ti dákẹ́. Sorry sir, we are very sorry sir.
Ṣé bí iṣẹ́ yìí ni láti wo èèyàn sàn kẹ́ gba ẹ̀mí là. Ẹ̀yin ò tí gbọ́n bí tó ti sọ pé owó funfun ni ó tó èèyàn torí owó.
Kẹ́lẹ̀ máa dókítà gbìyànjú. Kò rí bẹ́ẹ̀ o.
Ọmọ tí mo gbé wá láàyè. Sorry. Ṣe bẹ́ẹ̀ ti pa? Ẹ ti pa àbí? Òkú ẹ wà níbẹ̀. Òkú tó bá tẹ̀lé kò ní lóǹkà. Mo bọ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ ní sùúrù sà.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, èmi àrò, èmi ẹ mọ ẹni tẹ́ pa ọmọ ẹ̀, ta ló kú? Tẹ́ bá mọ ohun tó gùdù fún yín, ẹ bẹ̀rẹ̀ sí jí, kẹ́ jí gidi.
Wọ́n dà pé ní sùúrù, pé máa yí mi lóòótọ́ o. Okay. Ah, yeah.
Ẹ mẹ́ni tẹ́ bá pò, kì í ti bá nà ní iṣẹ́ nu yín, á máa kákò bí ejò ni. Ọ̀bùnlákà ayé o, ọ̀bùnlákà ayé o, iṣẹ́ bí ọmọ aláṣẹ jẹ, owó rí ọmọ aláṣẹ là, ẹ̀yin ẹ fẹ́ kú ọmọ ta.
Ah, èmi mi ń ṣe dókítà. Dókítà kí n tiẹ̀ bẹ́ẹ̀ tó lọ́dọ̀. Wọ́n ní kó bẹ́ẹ̀ o. Wọ́n ní kó bẹ́ẹ̀ o. Èmi ò ṣe dókítà o. Títí kò ṣe é tójú Ọlọ́run, ṣé kò ṣe é? Ṣé onílàkàyè báyìí ṣàṣe? Ṣé mo jọjọ́ ní dókítà? Ah, èmi dókítà bíi ti báwo? Ah, ṣe é dókítà báwo wọn ní kó bẹ́ẹ̀ o.
Ẹ dùn mọ́ mi lọ́wọ́, ẹ sálọ àbí? Àlọ́ tí yín, àbọ̀ tèmi. Tẹ́yìn náà sí àbí dókítà bá sá lọ, ṣe bẹ́ẹ̀ kọ́ àwọn patient síbí, màmá gé orí wọn lé, ẹ mọ̀ kó mo ti ṣiṣẹ́ súyàrí, ẹ mọ̀ bí ẹni lè mọ̀ pé ìran mi alápàtà ni, ẹ wọ́n mi, wọ́n gbọ́ yín lọ wọ́.
Torí Ọlọ́run, irú wàhálà wo leléyìí? Ẹ jẹ́ kí lẹ̀ jẹ́ mi lówó. Wọ́n ní kó bá yẹ ẹ dá mi lówó.
Hello? Yes? No, that can never happen. Where? Ó tí o. Ah. Ṣé hospital jẹ́ motor park? No, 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 no. Ṣé ó sì wà ń bẹ̀ báyìí? Okay, just hold it, hold it, hold it. Màá send àwọn troop kan síbẹ̀ yẹn sìn. In another 5 minutes, you will see them. Ah, ah. Nínú hospital gọ́gọ́, má worry, má worry. Wọ́n á débẹ̀ ń sìn, wọ́n á débẹ̀ ń sìn. Just don't bother yourself. No, no, no. Take it easy, please. All right, all right. Wow. Ah, nonsense. Nínú hospital.
Madam, ẹ má bínú pé a fẹ́ interrogate yín pẹ̀lú situations tẹ́ wà yìí, ṣùgbọ́n nípa case ọkọ yín, state government àwọn gan wà wọ́n ní interest lórí case yìí. Ǹjẹ́ ẹ lè sọ fún wa ta ni ọkọ yín àti ẹ̀ jọ ní gbólóhùn asọ̀ papọ̀ tó lè fa ìṣẹ̀lẹ̀ láabi tó wá fi gba ẹ̀mí lẹ́nu wọn báyìí?
Ah, ọlọ́pàá, ọkọ mi ò kí ń ṣe oníwàhálà èèyàn. Honourable ń ṣe tó ń fa wàhálà. Kódà business tara ẹ̀ ló ń ṣe, kò bá yàn dá business papọ̀. Ọkọ mi ò kí ń ṣe ẹni tó ń kó obìnrin. Èmi ìyàwó ẹ̀ tí mo dúró síwájú yìí, nígbà míì láàrin 6 months, ọkọ mi lè máa sùn mọ́ mi, tí màá tún máa bá fa wàhálà nínú ilé, tí mo máa sọ pé kí n má bínú, ìyàwó mi ṣàmọ̀ pé mi ì like kínní. Ṣé ní tí ò like kínní náà ló máa kóbìnrin ta? So gbogbo èyí tó wá ìṣẹ̀lẹ̀ yìí kò yé mi. Ẹni tí mo mọ̀ pé wọ́n wà pẹ̀lú ọkọ mi all the time, wọn náà ní PA wọn tẹ̀tí detain sọ́dọ̀ yẹn.
PA wọn ta detain sọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni. So gbogbo èyí tó kù kò yé mi fúnra mi gan mọ́, kò yé mi mọ́, officer, kò yé mi.
Kò sí wàhálà, madam, ẹ lọ fọkàn balẹ̀. A lè detain yín, ṣùgbọ́n tá a bá ní àwọn ọ̀rọ̀ kan tá a fẹ́ lè béèrè lọ́wọ́ yín, a sì lè kàn sí yín o.
Sí wàhálà sá.
Ẹ fọkàn yín balẹ̀.
Mo ti gbọ́. Ẹ má jẹ́ kí ìyà ìjẹ Ẹ jọ̀ọ́.
Kò lè jẹ́ yín gbé. Ẹ fọkàn balẹ̀, honourable ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn ládùúgbò. Ẹ fọkàn balẹ̀, madam, ẹ ní sùn, ẹ fọkàn yín balẹ̀, ẹ má sunkún mọ́ mà.
Oh, Mr. Fasasi. Ah, ah. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ kàn take laws into your hands. Ẹ lọ mú àdá nínú hospital. Ṣé wọ́n sọ fún yín pé àwọn tó wà lọ́spítù yẹn? Ṣé àwọn tó wà lọ́spítù? Ṣé àwọn ni wọ́n pa ọmọ yín ni àbí àwọn nurses? Ẹ wá lọ yọ àdá, ẹ fi threaten àwọn èèyàn. Ǹjẹ́ mo yẹ èèyàn tí ẹ ti pa báyẹn sìn? Oh, so you don't know. Ẹ ti pààyàn tó pọ̀ because ẹni tí BP ẹ̀ ò rise tẹ́lẹ̀tẹ́lẹ̀, immediately tó rí pé nìkan yọ àdá, ó ti rise torí kò mọ̀ bóyá òun ló ń bọ̀ wá ṣá. So gbogbo yìí tẹ́ ṣe yẹn, it's not so good, not so good. But ẹ dúpẹ́ lọ́wọ́ orin yín tí doctor ti lè sọ pé ká fi yín lẹ̀. Tí ò bá jẹ́ yẹn, èmi ò mú orin tá a máa kọ sígbẹ̀dù yẹn o. Ọ̀rẹ́ yín, ẹ̀yin ò ń bára yín sọ̀rọ̀ ni.
Ẹ sá, ṣe rí Fàṣásí tẹ̀ ń wò yìí, kò ń ṣo ní pátá, ìtara ọmọ lásán ló ṣe. Ó tutù bí àdàbà ni. Ẹ ṣáà má bínú.
Ìtara ọmọ. Ẹ ṣọ́ra o. So ẹ̀yin lẹ máa lọ sign fún. You go to write undertaking there. Eh? Wípé kò ní ṣe irú nǹkan báyẹn mọ́, and anytime tá bá dẹ̀ fẹ́ rí toró máa resume padà síbí every morning, 10 a.m. in the morning, ẹ máa wá síbí báyìí for the next 2 weeks. Ẹ gbọ́? That is it, that's it. Just go and write undertaking. Thank you.
Ìyá ńlá bá gbé ní ìṣọ̀lẹ̀ o, kékeré àtúkọ̀rí ẹni. Kí n má ṣiṣẹ́ fóníṣẹ́ o, ẹlẹ́dàá mi ṣamọ̀nà. Ṣàtọ̀nà mi, ṣàtọ̀nà mi, mú mi mọ̀nà iye. Kó má nira o, kó má nira, kó má le koko o, kó má le fún mi. Àlùbárí.
Sọ́dọ̀ mi kó má nira o.
Kí ló ṣe tó ń sunkún? Ìwọ àtàlẹ́jọ́ ń jà. Ní ò sọ fún mi, kí ni problem ẹ, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ ọkọ mi, báwo làgbàlagbà ṣe máa sunkún báyìí? Ó bó ṣe ń sun ẹkún. Ah ah. Ṣé ìwọ àtẹ̀yàn jà ni? Àbí o ní issue pẹ̀lú patient àti staff ẹ ni? Baby, talk to me now. Feel free láti bá mi sọ̀rọ̀, ó bó ṣe ń sun ẹkún. I'm not happy with this.
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Aṣóòótọ́ lọ̀rọ̀ màámi tó sọ wípé ẹni tó bá sọ̀yàn dolórí burúkú náà ló máa kọ́kọ́ fi bú.
Sọ ẹ́ dolórí burúkú bíi ti báwo? Àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ṣé ẹni tó bá sọ̀yàn dolórí burúkú òun ló máa kọ́kọ́ fi bú mi? But mi introduce Sọjí sí anybody. Tábà ní pé mo ní pé kán gbà. Kí wá ló fẹ́ fàmọ̀ràn bí ní Ọ̀yọ́? Kí ló fẹ́ fọ̀rọ̀ játijàti lẹ́nu? Ah! Ṣé Sọjí wà pẹ̀lú right senses ẹ̀ báyìí? I'm not sure.
Ọ̀káàánú kòkó ńgbà tó o fẹ́ jàtàánú ẹ̀. Ìwọ ọmọ ni. Àbọ̀ mọ̀ pé inú ìnira ó ní ìkòkò wà kó tó di wípé ó ṣe atajiná. Ọmọ ó wá mú awọ erin ó fi ṣèlú. Irú ohun wo ló fẹ́ kó fọ̀ jáde? Gírígírí wádúwádú òun lẹ fi ń rédà lórí kọ́. Bí wàhálà rẹ̀ bá dé, ẹ fara mọ́ bẹ́ẹ̀. Àbọ̀ gbọ́, bó bá tó àsìkò, ó gbẹ́rù rẹ̀ nù, ó di gbére.
Àmọ́ Great Emperor, ẹ sọ fún mi pé bó ṣe máa rí rèé. Ọ̀rọ̀ mi dàbí ẹni tó bá yé mulẹ̀ táyé ṣẹ́ lẹ́sẹ̀. Ewé ìyá ni mo bá ṣọ̀tẹ̀, èwo ni tẹlẹ́kọ̀ọ́? Owó la béèrè, èwo ni tikú? Kàyéfì ni ikú Dúrójayé jẹ́ sí mi.
Ṣówó tó o béèrè a ò fún ọ ni? Ṣó o kọ́lé mọ́lé ni? Àìmọye ilẹ̀ tó o ní tó o tí ì ṣe nǹkan kan lórí rẹ̀. Àìmọye ọkọ̀ tó ń gbé káàkiri ìlú tó wà káàkiri. Ibo ló ti rí? Akídanidání, oríire ò pé. Wọ́n gbọ́pọ̀ lọ́ọ̀ rẹ sínú omi tútù, ó bẹ̀rẹ̀ sí ní yọ̀ òjò. Wọ́n bá gbé ọ sínú iná kó fara mọ́ ni. Ní àhín tó wà yìí, bí wọ́n bá ṣá ọ ládàá, ojú ọgbẹ́ òun fọwọ́ bà á kó fara mọ́ bẹ́ẹ̀. Mo mọ̀ sọ́lẹ̀ kan kò mọ̀ wọ́ ọ létí pé bó bá pẹ́ bó bá yá, básìkò bá tó, ó di gbére.
Great Emperor, Engineer DG tó mú mi wá síbí báyìí kò sọ fún mi pé bó ṣe máa rí rèé. Ẹ ṣàánú mi, Great Emperor.
Ọmọ ayé apá ọ̀tún wá níbí.
Yeah!
My dear, kí ló ṣe ẹ́? Kí ló tó pariwo bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀?
Àlá ni.
Àlá ni. Irú àlá burúkú wo nìyẹn? Inú bedroom mi ni mo wà tí mo ti gbọ́ ariwo ẹ̀, abọ́ mo bó ṣe pariwo tó ni. Hey! Ìwọ orí mi, ẹlẹ́dàá mi ò ṣe o. Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, ò jẹ́ kálá burúkú ṣẹ mọ́kọ mi lórí, ò jẹ́ kó ṣẹ mímí náà lórí. Lọ́kọ mi tó jẹ́ wípé kò láìkì wàhálà rárá láyé ẹ̀. Kì í báyọ̀ fa wàhálà, kì í báyọ̀ ń jà. Kí ló wọ́n fi fàlákàlà? Kí wá nìkan tó lálàlà?
Ẹ ṣe, ẹ̀yin náà la bá ń bẹ̀, ẹ wá máa lọ.
Ó ní pé. Ó ti yé mi. Owó yé mi tẹ́lẹ̀, ó ti yé mi báyìí.
Kò sígbà tí mi ò ní wá àwọn ẹbí ẹ lọ. Torí bí mo ṣe ń wò ẹ yìí, ó dà pé kí nìyẹn ti ń sá sọpọlọ.
Fásásí, a ní mo rí àánú gbà.
Wo bí babaláwo ò lè nífẹ̀ẹ́ èèyàn títí kó fowó ẹ̀ ra ewé, kó regbò, kó tún wá ra lẹ́kùn lẹ́ja kó lè ṣẹlẹ̀.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi máa ń rí pọ́n máa ń ní wọn kì í fẹ́ ọ̀pù àwọn tó bá mú gbó ni. Èmi ò máa rí bẹ́ẹ̀.
Àlọ́ wá fẹ́ help onígbó? Ọ̀ help wọn. Kò sóore tó fẹ́ ṣe fún onígbó, ó máa padà fi ibi ṣó ẹ ni. Torí tí kinní ẹ̀ bá ti.
Má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, omi pé ní ẹnu tó mẹ́ta yìí, mo sọ fún ẹ pé ó dàbí ẹni pé ó fẹ́ máa rẹ̀ mí díẹ̀.
Ó rẹ̀ gan, ó rẹ̀ ni, ewé díẹ̀, ó rẹ̀ gan.
Aṣojú ọ̀rẹ́ pọ̀ o.
Ẹ̀ ṣé mi ìwọ ni?
Ní tòótọ́, mo bá dẹ̀ bọ́ síta. Mo kọ́ dọ́dọ́ ẹ̀ dókítà kan. Ó náà stress mi, mi ò rí nǹkan kan. Wọ́n pa, yóò má yẹ kí olúwa ẹ̀ kú báyìí o, kí wọ́n má kú sọ́nà bí èéfín.
Yàrá kú gífà.
Mo bá pọ̀ gbogbo ọ̀dọ̀ fún mi pọ̀, mo bá dé ọ̀dọ̀ Dr. Fáṣínà.
Kí ló lọ ṣe bẹ̀?
Ah, bó ṣe ń bi ní nìyẹn. Bí mo ṣe dé bẹ́ẹ̀ ni mo bá ní Dr. Fáṣínà mo dé. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú báyìí. Ẹ má jẹ́ n kú báyìí.
Olówó lọ.
Kọ́ bọ̀ kò sí. Ó bá ní kọ́ ní ṣùkọ́ tẹ̀ mí sí orí bẹ́ẹ̀dì náà. Ó bá ṣe gbogbo àyẹ̀wò náà. Bá ní nǹkan kan ṣe mí pé nǹkan rọ́ọ̀lù mi ni. Bó ṣe ní tó kọ́ bẹ̀rẹ̀ sí ní dabẹ́rẹ́ bò mí nìyẹn. Àtàbẹ́rẹ́ àtomi àti ẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀.
Gbèsè rèé o, gbèsè.
Gbèsè. Kọ́ bọ̀ kò gbà.
Ó wí.
Kọ́ bọ̀. Ẹ gbà kọ́ bọ̀ lọ́wọ́ mi. Olóhùn yọ̀ǹda mi.
Ládùúrú àìsàn tó ń ṣe ẹ̀yìn, ọ̀hún wá gba kọ́bọ̀. Bóyá wọ́n ti tà ẹ́ ń bì kan.
Irọ́ ni. Má sọ bẹ́ẹ̀ mọ́. Sórí nígbà míì kò sẹ́ni tọ́lọ́run ò lè rán séyàn. Tí Ọlọ́run bá dé, kò sẹ́ni tí ò lè rán séyàn. Kò sí àwọn ará wọn kan tí wọn ò ní ìyá, tí wọn ò ní bàbá, tí wọn ò lẹ́bí. A dẹ̀ máa rí ẹni tó máa dédé mú wọn. A dẹ̀ tọ́jú wọn. Àwọn èèyàn sí iléèwé, wọ́n máa ṣe tán, wọ́n á ṣe graduation. Nígbà bá ṣe graduation tán, a tún wáṣẹ́ fún wọn. Wọ́n bá di big man. Ọlọ́run rán dókítà sí mi ni. Ó sì ṣàánú mi. Àdúrà ni kò bá mi ṣe fún un. Pé ibikíbi tó bá wà kò ní ṣubú dànù, orí ò ní burú, kò ní dààmú, kò ní mọ̀ṣì, ò ní mọ̀ kóró.
Kò gba owó kankan lọ́wọ́ ẹ̀.
A ní kò gba kọ́bọ̀.
Private hospital.
Private ni.
Dr. Fashina.
Bẹ́ẹ̀ ni, orí bẹ́ẹ̀dì tó tẹ́ mi sí, fẹ́ yìí sọ pé kọ́ má jẹ́ kí n kúrò ńbẹ̀. Gbogbo ẹ̀ ń tutù ní yẹnyẹnyẹnyẹnyẹn.
Àwọn kan wà tọ́lọ́run dá bẹ́ẹ̀ yẹn. Yàtọ̀ sí iṣẹ́ tí wọ́n ń ṣe, Ọlọ́run kàn dídì fi àánú sí wọn ní ara ni.
A kò máa ṣàánú èèyàn ni.
Bóyá irú ẹ̀ ní irú doctor yìí. Dr. Fashina, fún eléyìí tẹ́ ṣe yìí, ibikíbi tẹ́ bá wà, àánú Ọlọ́run á máa bá yín gbé o.
Àṣẹ.
Àwọn ọmọ yín ò ní rí dààmú o.
Àṣẹ.
Ẹ ní rí wàhálà lẹ́nu iṣẹ́ o.
Àṣẹ.
Ẹ òkè òkè lẹ máa máa lọ.
Ó dàṣẹ o.
Sórí èyí tó sọ yìí ó yà mí lẹ́nu. Torí ọ̀pọ̀ èèyàn ohun tí wọ́n fi kú òun ni pé wọn ò rí owó láti fi ṣe ìtọ́jú ara wọn.
Àbúrò rí ìyanu.
A private hospital.
Private.
Wa ó bóyá ó ti rí pé wọ́n gan-an. Ah! Hey! Mo ti jẹ gbèsè. Dr. Fashina. Ah, Dr. Fashina. Dr. Fashina. Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ah! Mi ti kà ọkọ látàárọ̀. Mi ti kà ọkọ látàárọ̀ pa. Hey! Sá, sá, ẹ jọ̀ọ́.
Mr. Man.
Ẹ pa mí, ẹ kọ̀ pa mí.
Hello.
Sá.
From the look of things, ó ṣòpó òun ronú. O lè mọ́mọ́ gba mọ́tò mi.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀ràn tèmi ìbágbà ẹ̀ ni wípé gbogbo anything tó bá òun tó ń rò, nǹkan kí nǹkan tó bá máa rò, ó bá pàtì, kó concentrate. Èló ló tí ì pa látàárọ̀?
Ó ti pawó kankan.
Ó tí ì pawó tó bá wá dá gbèsè sí rẹ lọ́rùn, bó fẹ́ràn tó fẹ́ fi tọ́. Àmọ̀ràn tèmi lè gbà ẹ́ nìyẹn, kó sínú mọ́tò ẹ̀, kó pa gbogbo òrònú tó bá ń rò, kó pátì, kó concentrate. Ó ti gbọ́?
Mi ì ní ronú mọ́ láyé.
Ẹ̀hẹ́n. Ó yá, kó sínú wo, má tí ì lọ o, ṣára wọnú mọ́tò kó tẹ brake, jẹ́ kẹ́mi move, kó má tún lọ dá ọ̀ràn mọ́ràn.
Ẹ lè gorí mi kọjá sà.
No, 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 ó yá, kó sínú mọ́tò ẹ̀, kó sínú mọ́tò, kó tẹ brake.
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò sí wàhálà.
Ẹ ṣàforíjì o. Ee, oko ìkorò, ìpayín kéèké, ìdààmú, òun ló máa jẹ́ tiẹ̀ láti nílò. Ṣẹ̀kẹ̀rẹ̀ ò kì í bá wọn ròde ìbànújẹ́ o. Òde ìbànújẹ́ òun ni wọ́n máa lọ. Ilé iṣẹ́ ẹ̀ tó ń wò yẹn, Oríko ló máa padà gbẹ̀yìn ẹ̀. Jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún ẹ, ẹ̀yọ́ kì í dá tálákà, yóò kì í dá lóró. Gbogbo nǹkan ló lè gbà lọ́wọ́ tálákà, máa gbọ́ ọmọ tálákà. Ìrètí kan ṣoṣo tí mo ní òun nìyẹn, ó gbà lọ́wọ́ mi. Èyí tó láyé ẹ bá wò mí, ó sì fi ìyà jẹ mí. Ó fi ìyà ló fi jẹ mí torí pé mo ìkókó, torí mo kò sí kankan fún mi mọ́, kò sí kankan fún mi mọ́. Wọ́n ti ṣe wàhálà lórí ẹ̀, wọ́n ṣe wàhálà lórí ẹ̀. Ta ló fẹ́ tẹ̀, ta ló fẹ́ tẹ̀yìn fún mi? Òró tó dá mi yìí kò síbi tí mi ò ní tó. Dr. Fáṣínà, nǹkan ò tún dún fún ẹ wọ́n ní dáadáa mọ́ o.
Kó má nira. Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, ìjàpá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, tójú bá farabalẹ̀
Kò tún. Àtijọ́ tẹ̀sẹ̀ kọ́.
Sọjí ọmọ Fáṣínà,
àrímú àsúré tètè kò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ kò ní sùn sọ́nà o.
ọkọ mi olówó orí mi. Mo rí wípé ó dàbí ẹni pé ká sọ wípé kò sí ìdùnnú mọ́ nínú ilé yìí. Mi ò rójú ẹ ńlẹ̀ débi tí mo máa rí dùnnú ẹ. Kí ló ń ṣẹlẹ̀? Ìyàwó ẹ ni mo jẹ́. Tó bá ti yẹ pé nǹkan kan wà behind gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, sọ fún mi. A problem share is a problem solved. Nítorí Ọlọ́run, ọkọ mi, gbogbo nǹkan kí nǹkan tó bá ń ṣẹlẹ̀ sọ fún mi. Àbó gbá lónìí ni. Tó bá tiẹ̀ gbá lónìí náà, kò yẹ kí wàhálà pọ̀ tó, kò yẹ kó le tó yìí. Èmi tó jẹ gbèsè náà ló máa san. Ìwọ kò sọ fún mi wípé lóònù ló gbà tó ń da yí ẹ láàmú báyìí. Adéwọ́ bá ṣe máa san. Bíbí ṣé ò ní believe nínú Ọlọ́run ni? A máa san.
Ṣé èmi gba loan àbí? Mo mọ̀ wípé tó bá tó àsìkò àtiṣù, fùrọ̀ á là. Ṣé bí ẹ̀gún tó gún ọmọ lẹ́sẹ̀ ló mú ọmọ tìró? Tí kò bá sí tẹ̀gùn ni, àti débi tó ń lọ. Àmọ́ ó dá mi lójú, there will be a time tó jẹ́ wípé màá díjú mọ́rí fúnra mi, màá fa ẹ̀gún yẹn yọ.
CMD, mo ti ní nǹkan tó fẹ́ bá yín sọ these days tí mo dẹ̀ ti ń wá right time láti sọ. Though mi ò really mọ mo fẹ́ sọ, but I think this is the best time for me to say it. Mo ti ń observe yín these days, you've really changed. Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀. Everybody know you to be a good person. Tó bá gbé patient wá síbí báyìí, ẹ máa attend sí wọn. Àtẹni tó lówó lọ́wọ́, àtẹni tó lówó lọ́wọ́. But ó yà mí lẹ́nu, even others gan yà wọ́n lẹ́nu tí ẹ attend sọmọ máa nìkan yẹn. Àmọ́ sọ sà, ṣé àwa la ṣẹ̀yìn ni àbí àwọn nurse? At least we will apologize. Everything dem máa tán síbẹ̀ sà. I think.
Is that all you have to say?
Sà, mo rò bóyá tí mo bá.
Get out.
Sir?
Máa lọ sọ́fíìsì ẹ̀. Leave my office. Get out!
Sorry, sir. Sorry, sir. Sorry, sir.
Ah! Kí ni mo ṣe léyìí fún? Why did I do it? Ah!
Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi o! Ìkan nínú ìránṣẹ́ rẹ látorílẹ̀ ayé ló tún dé yìí o. Àkókò ti tó láti wá ṣèdájọ́ rẹ̀.
Mo dé, mo lálẹ́, mo lálẹ́ kọ́lẹ̀ bí òṣùmàrè.
Èmi ni, èmi àkàrà bìtìkò, ọkùnrin kìtìkà kan lóde wàrú. Ẹ̀pà ẹ̀pà o, mò ń bà, mo dé tán kódé kódà. Èmi ni aṣojú èṣù láàlú ògiri òkú. Èmi ni mò ń pàṣẹ ìṣẹ̀dá ayé tá a wà yìí. Hey! Èmi àkàrà bìtìkò, èmi ọkùnrin kúkúrú bí ikú, èmi lọkùnrin takuntakun lóde ìrọ̀jẹ́. Hey! Hey! Mo dé o, èmi ni. Hey, pa. Hey! Ẹni oríra kò pé o, kò dẹ̀ yín o. Ẹni ara ẹ̀ kò yá o, kò dẹ̀ yín o. Hey, pa. Wọ́n mi wò. Èmi ni aṣojú èṣù láàlú ògiri òkú. Ẹ̀bọ̀ra burúkú tí ń jẹ́ látọ̀ pa. Hey! Èmi ni mò ń pàṣẹ ẹ̀dá ayé. Èèpà. Hey! Wò mí wò. Gbogbo ìgbà, àkókò, ìṣẹ́jú, wákàtí, ọjọ́, ọ̀sẹ̀, oṣù, ọdún tó máa lò, tó máa fi jayé lórí òkè èèpẹ̀ láàrin ọmọ adarí wọn. Ó ti fi gbogbo ẹ̀ gbádùn. Gbogbo èyí tó kù, ọ̀dọ̀ èmi aṣojú èṣù láàlú ògiri òkú ló máa ti lò ó. Ó yá, gbígbéra tí mo gbéra, kó máa tẹ̀lé mi ìlọ́yà o.
Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, ìjàpá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, tójú bá fara balẹ̀ àrímú.
Fasasi! Ah! Fasasi! Fasasi! Dákun, kí ló dé? Ṣọ́ọ̀bù ni mo wà ní wọ́n ti wá pè mí pé ọ̀rẹ́ mi ń kẹ́rù. Mo ní kẹ́rù dàgbò. Fasasi, kí ni sí ọ? Kí ni sí ọ tó ń ké?
Kí ni ò tó torí? Jọ, kí ni ò tó torí? Kí ni ìdùnnú mi? Ọmọ kan ṣoṣo, ògùn náà kan ṣoṣo tí mo ní. Dr. Fashina, ó ti gbà, ó ti pa. Ẹ kí wà ní ìwúrí mi? Kí ni ìfẹ́ máa dúró ṣe? Kọ́ lè máa fi mí ṣe lẹ́yà ládùúgbò pé jígí ẹ o, ó ti fọ́, ó ti rún. Àbí?
Fasasi, Fasasi, ṣé bẹ́ẹ̀ mi àti àtijọ́ sọ̀rọ̀ ní àìmọye ìgbà? Ọmọ tó kú kàkọ́kọ́ pé kádàrá Ọlọ́run ni. Bó ṣe wo ló ṣe ń ṣe nǹkan. Èmi dè mọ̀ pé ó sì máa bí mi. Ó máa bí mi. Kò sí nǹkan tó máa ṣe é.
Ìgbà tí o lọ sí ọ̀dọ̀ dókítà yìí, jọ rán mi létí iye tó gbà lọ́wọ́ ẹ̀ o. Ọ̀rọ̀ pèsè jẹ́.
Fasasi, ní tòótọ́ kò gbà kankan ní ọwọ́ mi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, má rí pé èèyàn burúkú ni. Kò ń ṣèyàn burúkú, èèyàn dáadáa ni. Ohun tí.
Èèyàn burúkú ni. Èèyàn burúkú gbà láyé àtọ̀run ni. Wá gbọ́ o, oró tó dá mi, ó máa gba ẹ̀san. Ó ṣe kí n wá lọ sí olẹ̀ àbí omi tàbí inú ìgbẹ́. Máa bá kan lè, máa wá kan, máa wá, máa gbẹ̀san. Oró tó dá mi yẹn, á mọ̀ lára.
Fasasi, dúró ní tí gbé gbogbo ìbọn ni. Fasasi, á ní má bínú tán. Dákun, ibo wa ń kó dà sí? Ibo ń kó dà sí yìí?
Kó má nira o, kó má nira, kó má le koko, kó má le fún mi.
Fasasi! Ṣé Fasasi ní oògùn? Fasasi ò lóògùn.
Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi, kó má nira o, kó má nira.
Ṣùgbọ́n ẹni tí ọmọ rẹ̀ bá kú bí ò bá ní oògùn, á tọ̀ àwọn tó ní oògùn lọ, wọ́n á sì sòògùn fún, wọ́n á sì ti bá wọ́n fi bá yé ẹnikẹ́ni jẹ́.
Onílé, ìjàpá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, tójú bá fara balẹ̀.
Fasasi! Fasasi ní burúkú ọ̀ma ni mí.
Lórí ọ̀rọ̀ woman tí ó wà ní labour room yẹn ni mo ní kí n wá rí yín lórí ẹ̀ sá. This woman has been laboring for several hours and she seems not to be delivering. A dẹ̀ ti suggest fọ́kọ ẹ̀ wípé ká ṣe CS fún. Ọkọ ní rárá, wípé a gbọ́dọ̀ lo anything lórí ìyàwó òun, pé òun fẹ́ kó bímọ naturally ni. But gbogbo nǹkan tá à ń ṣe yìí kò fún wa wípé woman yìí lè dá bímọ fúnra rẹ̀. Although gbogbo medical test tá a ṣe fún woman yẹn show pé she is medically free of any problem and all, àgbà, but kò lè dá bímọ yìí. So my own suggestion now, sir, ni wípé orúkọ tá a ti ń build, kọ́lọ́ má jẹ́ kí èèyàn kọ́kọ́ wá kó wá bàjẹ́ lójijì, kó má dent image wa.
Àwọn èèyàn máa ń gbé oyún wọ bí báyìí ni tó dẹ̀ máa gbé ọmọ jáde. But woman yìí, ó wá fẹ́ dàbí èṣù, ó fẹ́ dàbí instrument èṣù lọ́dọ̀ wa, but àwọn ò ní jẹ́ kí n ṣẹlẹ̀. The best thing, sir, the best thing ta lè ṣe nísìnyí, advice tèmi òun ni wípé ká discharge woman yẹn, kó máa lọ. Nǹkan tó bá wọn kọ ẹ̀ kó lọ fi ṣe. Òun ni mo ní kí n wá rí yín lórí ẹ̀, sir, before it is too late.
Dr. Abdulaziz.
Sir.
You are very correct. Mo mọ̀ pé o brilliant gan.
Thank you, sir.
Ọkọ ẹ ní pé ká má fọ̀bẹ kan, àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Yeah, discharging now would have been the best option. But I need discharge ẹ̀. Ó máa bímọ ẹ̀.
Yes, no, sir.
You know what you are going to do for me? Tó bá ti jáde, sọ fún àwọn nurses yẹn, the other doctor, you yourself, ẹ prepare labour ward.
Sir, ó dàbí ní wípé ẹ get mi dáadáa o. Woman yìí ò lè dá bímọ ni mo ń sọ. She's been labouring for several hours.
Dr. Abdulaziz.
Sir.
Sọ fún àwọn nurses, ẹ prepare labour room. That is the final. Ó máa bímọ fúnra rẹ̀.
Sir.
Do that now.
Yes, sir.
Ìbà ó ìbà, ìbà ó ìbà, ìbà ó ìbà, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà alákòóso ẹ̀dá ayé. Mo ti júbà o, ẹ jẹ́ kí bà mí ṣẹ. Alákòóso, nítorí arábìnrin tó wà ní ilé ìwòsàn mi ni mo ṣe wá o, tó wà ní ipò ìrọbí lọ́wọ́lọ́wọ́ báyìí. Alákòóso, báwo là á ṣe ń rìn? Ọ̀nà wo là á tọ̀ tí ó fi bímọ, tá a gbóhùn ìyá, tá a gbóhùn ọmọ? Ìbà o, alákòóso.
Fáṣọ, fi ọkàn balẹ̀, yóò ṣe é ṣe. Ó bọ̀, ó wà lọ ra àgbọn ńláńlá méjì ọ̀tọ̀. Bó bá wá ti di ní déédéé aago 1 òru dìndìndìndìndì láì dùn, kó gbéra. Mo fẹ́ kó lọ sí èyíkéyìí oríta tó bá wù ọ́. Ó bọ̀, ó bá débẹ̀, kó la ọ̀kan nínú àgbọn ìmọ́lẹ̀. Ó wá àwọn àgbààgbà mẹ́ta wọn ó jọ sí ọ. Àwọn àgbà mẹ́ta yìí ló wà nídìí àìlè ìdádúró arábìnrin yìí. Ó bọ̀, kó bẹ̀ wọ́n, kó ní wọ́n jẹ bẹ́ẹ̀. Àwọn olùgbẹ̀bẹ̀, kó bẹ̀ wọ́n ní wọ́n bẹ́ẹ̀ ní bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni, ó bọ̀, bí wọ́n bá láwọn ò ní gbọ́, tí wọ́n kọ̀ láwọn ò ní gbà, àgbọn èkejì tó wà lọ́wọ́ rẹ, kọ́ fọ́ mọ́lẹ̀, kọ́ pẹ̀yà, kó máa lọ. Bó ṣe ń wá àwọn ẹni tó dúró sí bẹ́ẹ̀, arábìnrin ó máa bímọ láyọ̀ lẹ́rọ̀. Ó ti di bẹ́ẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o. Ìbà ó ìbà, ìbà ó ìbà, ìbà ó ìbà, ìbà alákòóso ẹ̀dá ayé. Ǹtẹ́ ní kí n ṣe ni mo ṣe o, ẹ jẹ́ ojú mi ṣe o. Ah, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ káàbọ̀, ẹ ṣé o.
Kò lè ju ọ ṣe torí pé o ti fojú dá àwọn àgbà, ó di dandan káwọn àgbà fìyà jẹ ọ́.
Àmọ́ ẹ wá gbọ́, ṣé bí wọ́n ní tọmọ kékeré bá sádọgba, ọgbà máa ń gbà ní. Ẹ̀yin àgbà, kí ló dé tẹ̀yin ò fẹ́ gbà mí?
Gbé gbogbo ẹnu rẹ sọ́hùn, kò lè ju ọ ṣe bẹ́ẹ̀ ni. Àti pé ọmọ ta gangan nìwọ tá ń tẹ̀ ọ́ lógódù? Àwa àgbà de nǹkan mọ́lẹ̀, ìwọ sọ pé wọ́n ó tu wọmí wò. Tó o bá tẹ̀ ń lójú mọ́lẹ̀, wọ́n ṣe ọ yàngàyàngà. Tó o bá sì sunmi kàn gírí báyìí, wọ́n bí wọ́n yíjú padà sí ọ ni.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n bí ní ìbéèrè kan. Ta lẹ́yìn níwájú alákòóso ẹ̀dá ayé? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo, ẹ tanra yín ni o. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Great Emperor, kí ló ṣẹlẹ̀? Ojú yín yóò pè ní wá jẹun.
Ọwọ́ mi kági ò ṣe, mo sì lè lági orúkọ lẹ̀.
Dáadáa.
Tí àrùn burúkú bá wọnú ìlú, oògùn burúkú la fi ń lé jáde.
Kò sí rọ́ńbẹ́.
Aláṣẹ ẹ̀dá yìí olùkàn sí mi, ohun tó sọ fún mi bani nínú jẹ́. Ó nílò àgùntàn mẹ́ta láàárín àwàtàwà nínú tẹ́ḿpù yìí, nítorí pé àwọn àgùntàn kan ti ṣòfò ní ọ̀dọ̀ aláṣẹ, wọ́n sì fẹ́ fi àwọn àgùntàn mẹ́ta níbí fi dípò àwọn àgùntàn tó ṣòfò níbẹ̀. Ṣé kò tó? Ṣé kò tó kó ojú mi kòrò?
The great emperor, ṣebí kí eégún lè gbé èèyàn la ṣe ń daṣọ fún, kó òṣàdẹ̀ lè gbé èèyàn la ṣe ń pàbí fún. Tó bá jẹ́ pé igi ló bá gbé ni, a máa pàbí fún ni o. Yes, a máa pàbí fún ni. Ẹ ṣígbà náà. Hit the nail on the head. Yes, hit the nail on the head.
Ṣé gbogbo yín lẹ fọwọ́ sí pé kí n ṣígbá?
Bẹ́ẹ̀ni.
A jẹ́ wípé ẹ̀yìn ti pọ́n, ó ṣetán láti yọ nínú ṣoṣo. Àgùntàn àkọ́kọ́ tí yóò lọ dípò ibi tó ṣòfò lọ́dọ̀ aláṣẹ ní kábíyèsí.
Kábíyèsí.
Àgùntàn kejì. Agbẹjọ́rò.
Olúwa mi.
Ìwọ ní àgùntàn kejì. Àgùntàn kẹta ó ní dókítà.
Kí ló dé? Great Emperor, oromọdìyẹ ni mí, ọmọ òpìpì, n ò tí ì wúyẹ.
Oyún inú, àṣẹ ìdí, ó kéré nínú tí aláṣẹ gbà kábọ̀ nítorí ìwà adìyẹ òpìpì. Ohun tí aláṣẹ sọ ni o. Ìtọ̀sẹ̀ àti ètò ó ní òfin àkọ́kọ́ ní òde ọ̀run. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí aláṣẹ ẹ̀dá ayé tí ó sọ fún mi wípé ò nílò ẹ̀yin nìyẹn. Nípa ìdí èyí, mo fún yín ní àsìkò yín wípé ní odindi ọdún kan àti ọjọ́ 9 ẹ láǹfààní láti ṣe ohun tó bá wù yín. Ẹ jayé síbi tẹ́ ẹ bá fẹ́, ẹ lulẹ̀ síbi tẹ́ ẹ bá fẹ́, ẹ ṣe gbogbo ohun tó bá tẹ́ ẹ̀yin lọ́rùn láti ṣe. Àmọ́ ọjọ́ tó bá pé ọdún kan àti ọjọ́ 9 gẹ́rẹ́gẹ́. Dókítà.
Ẹ sọ́jẹ́, ẹ sọ́jẹ́, ẹ sọ́jẹ́.
Dókítà.
Ẹ sọ́jẹ́.
Pálapàla.
Ẹ sọ́jẹ́.
Where is he going?
Ọdún kan ọjọ́ 9.
Ẹ ṣáà ṣe sùúrù.
Ẹ sọ́jẹ́, kí ni problem? Kí ló tó jáde bẹ́ẹ̀ yẹn? Kí ló ń ṣe náà?
Dèjì, àbí kí ni wọ́n ń pè ẹ́? Ṣé orí pa aláìdáni ẹ́? Aláìdáni ẹ́ náà, àti wọ́ àti Great Empire burúkú tẹ́lẹ̀ ní. Orí yín ti dàrú, ọpọlọ yín ti lọ. Jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Ó ṣe jẹ́ mi lẹ́rọ ikú kan. Ìjọ wo mo tí ì dé? Owó wo mo tí ì ná? Kí ni mo tí ì jẹ́ inú ìgbádùn tẹ́ tí ń ro ikú kàn mí? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò dáa.
Ok, mo ti mọ problem ẹ, mo ti mọ bí tí problem ẹ ti wá. Àwa kọ́ la ro kúkàn ẹ, ẹlẹ́dàá ẹ ló mú, ẹlẹ́dàá ẹ ló sọ pé ó ti kàn ẹ́. Ntẹ́lẹ́dàá ẹ fẹ́ kó jẹ́ ló ti jẹ́ yẹn. Ọgọ́ àwa kọ́ Great Empire kọ́ ló mú kọ́ lórúkọ.
Orí ẹ ti dàrú. Ṣé wàá fẹ́ gbọ́ o? Tá a bá ní ká mẹ́ni, ọ̀la la máa mú. Tẹ bá ro ikú kàn mí, gbogbo ilẹ̀ máa kú tán kọ̀ọ̀kan.
Mo ti mọ ohun tó ń ṣe ẹ́. Òun wò pé ìyàwó àtàwọn ọmọ ẹ pé tó bá fi wọ́n lẹ̀, tó bá kú at this age, ìyá máa jẹ wọ́n. Jẹ́ kí n promise ẹ ní nǹkan kan, tó kù bá ń wẹ̀yìn wà dẹ̀ wà á kan sára sí mi. Tó bá kú lẹ́ni, ìyá ò ní jẹ wọ́n o. Ọlọ́run ti kẹ́ wọn, owó ti wà, owó ẹ tó wà lẹ̀ náà ló máa ná ọ. Ẹlẹ́dàá ẹ ló bá ẹ mú pé kó wọn sọ fọkànbalẹ̀, ìyá ò lè jẹ wọ́n, èmi promise ẹ nìyẹn.
Yà, mo ti mọ plan ẹ sí mi. Ok, òun ro kí n kú àbí kò lè kó wọn mọ́ra, kò lè ṣeé ṣe fún ẹ. Instead yẹn, wo ìwọ ló máa ṣíwájú mi kú. Ìjọ mo ti dénú ẹgbẹ́ yín, ìwọ tó ti débẹ̀ tipẹ́tipẹ́, wọ́n wá fi ẹ́ lẹ̀, wọ́n ní kèmi wá máa kú. Wo ó tán rẹ jẹ.
Ṣé kí n sáré burst brain ẹ ọ̀rẹ́ mi? Kó wọnú ẹ̀ka, Ọlọ́run gbọ́, Great Empire mú ẹ, ó ti bọ́ ha.
Èmi?
Ó níbi tó ń lọ.
Èmi?
I'm telling you.
O ṣe mistake. O ṣe mistake. Ẹ try ẹ wò.
SOJ.
SOJ, ó dáa o, ṣo fẹ́ gbọ́? Tó bá wọnú ihò ẹ̀ka, mo promise ẹ, Great Empire máa mú ẹ. Ẹlẹ́dàá tẹ́lẹ́dàá ẹ̀rọ mọ́ nìyẹn. Ẹlẹ́dàá ẹ kò fún ẹ ní time láti enjoy owó tó pọ̀ ni, but má worry, ó lè lọ́bi kankan, ikú ti kàn ẹ́ nìyẹn, kò sí tó máa ṣe.
Ẹ wo, ẹ má ṣe bí ẹni pé ẹ mọ̀ nǹkan tí mò ń sọ o. Máà tíyàwó ẹ bímọ tó promise wa pé òun máa fún gbogbo wa ní owó kó tó lọ, mo dẹ̀ ṣọ́ọ̀kù fowó yẹn sílẹ̀ kó tó lọ. Èwo nínú yín ló fún lówó?
Ẹ èmi náà fún lówó, and according to that man, ó ní kí n pín fáwọn staff, ìyẹn àwọn nurses. Ṣé mo fún yín tí àbí mi fún yín tí? Nurse Títí, ṣé mo fún àbí mi ò fún wọn?
Àwọn náà ti gba tiwọn.
Sister nurse Tinúkẹ́ náà ńkọ́?
Àwọn náà máa gba tiwọn.
Ẹ so I don't understand.
Ẹ ìgbà tó ti pe nurse Tinúkẹ́, tó ti pe nurse Títí, tó ibo lórúkọ tèmi ti jẹyọ nù ẹ?
Ah, wá ná, ó kàn ń pariwo, ń pariwo bí illiterate. Wẹ́ẹ́ náà illiterate náà ni ẹ náà. Ṣó fẹ́ fi ariwo ẹ̀, ṣó fẹ́ fi disturb àwọn tó wà ní ward ni? Jọ sọ fún mi, ìgbà tí èmi ń kàwé, nígbà táwa ń kàwé jọ, ibo ló wà? Sọ fún mi, where are you?
No, ó fẹ́ sọ fún mi sí pé o kàwé. O kàwé, ṣé torí pé kọ́ school uniform sí lọ́rùn?
Oh.
Ó wá sọ fún mi pé o kàwé.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹrú wo lẹ ń pa ń sìn?
Má ti dá lóhùn. Can you imagine?
Ah, dókítà máa gbà mí. Ibẹ̀ náà kí ní burúkú yìí. Máa tíyàwó ẹ̀ bímọ, ó promise gbogbo wa pé òun á fún wa ní owó. Máa yẹn dẹ̀ drop owó yẹn kó tó lọ. Ṣé ẹ rí àwọn kinní yìí ni wọ́n fún ní owó yẹn? Wọ́n ò dẹ̀ pín kàn mí.
So torí ẹ̀ ló ṣe wá ń pariwo.
Ó tó torí ni.
Torí ẹ̀ ló ṣe ń raise voice ẹ̀ tó dẹ̀ mọ́ bí tó wà. You know this is a hospital. Ló ṣe ń pariwo tó mọ̀ pé àwọn patient wà ní ward.
But doctor, ọ̀rọ̀
Doctor, doctor, kí ni? Ló ṣe ó fẹ́ máa fi ara ẹ̀ wé wọn ni? No, that's the question. Ṣó fẹ́ máa fi ara ẹ̀ wé wọn ni? O mọ position ẹ̀ ń bì báyà bí? Wọ́n ní kán pín nǹkan clearly fún àwọn nurses. Ó wá fẹ́ máa fi rẹ̀ wé tó dẹ̀ mọ̀ pé cleaner ni ẹ́. Ok, jọ torí Ọlọ́run. Tí n bá sọ fún ẹ pé ok, kó fún mi ní chloramphenicol injection, ṣó mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? Oh, I think I've even gone too far. Tí n bá ní kó fún mi ní syringe and needle, ṣó mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? Ló wá fẹ́ máa fi rẹ̀ wé wọn àbí? You really need to know your place here. And this nonsense conversation has to stop. And it has to stop now. Okay? I do not want to hear any of this again. You have to be very careful. Be very. Ó dáa kó ti ríṣẹ́ síbòmí àbí? No, ó ti ríṣẹ́ sí establishment mi àbí? I do not want to hear this conversation again. Okay? Now go back to your duty post.
So wọn ò ní fún mi lówó yẹn.
Ah.
Ẹ wò, ẹ máa rí wèrè nílé iṣẹ́ yìí àtẹ̀yìn gbogbo dókítà.
Illiterate ni gẹ́yọ̀. Sorry sir, well done sir.
Ha!
Kò lẹ́kọ̀ọ́ ni, ó kọ̀ burúkú burúkú. Ẹ ra sir, can you imagine? Ọmọ yẹn kò kàwé rárá, ó rí bó ṣe tẹ̀ ṣe múra. Nonsense. Ló já ló já.
Kábíyèsí, kábíyèsí, mo ṣe bí lára àdúrà tí wọ́n máa ń ṣe fọ́ba ni pé ìgbà ọdún ọdún kan, wọ́n á tún ní kẹ́ ẹ fọwọ́ páwó, kẹ́ ẹ fèrègì jobi.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé tẹ̀yin ò fẹ́ kí àdúrà ìṣẹ́ mọ́ yín lára?
Lọ́nà wo?
Kábíyèsí, ṣé bí èmi àti yín la jọ wà ńbẹ̀ tó dárúkọ yín, tó dárúkọ èmi náà lára àwọn tí ó ti ṣetán àti kú, bọ́ ẹ sọ̀rọ̀, ẹ complain, mo dẹ̀ ń rí lójú yín bíi pé ká ní inú yín ń dùn sí.
Dr. Fashina, kí ló dé tẹ̀yin èèyàn máa ń joyè aláìmoore báyìí? Ní ohun tá a ti jọ mọ̀ ká tó karabọ̀, tí gbogbo wa ti mọ̀ pé ọ̀dọ̀ Great Empire tá a wà yìí o, ó lásìkò, ó dẹ̀ ní ìgbà tó máa pè wá sọ́dọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ti sọ fún wa. Ọ̀rọ̀ yẹn ti lásọtẹ́lẹ̀ nù. Ẹ́ Dr. Fashina, ẹ̀ wá ní mò ń dunnú. Oore ńlá ni Great Empire ṣe fẹ́mi kìíní, nítorí pé ìdílé ọba kì í ṣọ̀dọ̀ wa rárá. Àgbẹ̀ làwọn bàbá ńlá kú bàbá mi, àgbẹ̀ ni wọ́n ṣe. Àmọ́ mo sunkún lọ́dọ̀ Great Empire, ó ní kí n fọkàn balẹ̀, ó ní nǹkan tí n bá ti fẹ́ kí n béèrè lọ́wọ́ òun. Mo dẹ̀ sọ pé ọba yìí, ọba wù mí. Ó dẹ̀ sọ fún mi, ó dẹ̀ ṣèlérí fún mi pé á rí bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Mo wá wà nípò ọba yẹn tí mo dẹ̀ ti mọ àsìkò tó sọ fún mi pé ìgbà báyìí ni màá sílẹ̀ wò, tó dẹ̀ ti ṣàlàyé fún mi, kí wá sọ pé mò ń bá argue. Mi ní láti bá argue now, nítorí pé ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni.
Àmọ́ kábíyèsí, that stupid Dèjì tó pè rẹ̀ lọ́rẹ́ mi yẹn kò sọ fẹ́mi Nígbà tí èmi máa join, kò jẹ́ kí n mọ àwọn ewu tó wà ń díẹ̀ náà. Mo dẹ̀ join tán, wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn problem tí máa encounter lọ́jọ́ iwájú nìyẹn. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kò tí ì pẹ́ tèmi join, mi ò dẹ̀ tí ì ṣetán kú. Owó mélòó mo tí ì ná, kábíyèsí? Ẹ jẹ́ kí n wá béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé bẹ́ẹ̀ ṣe ní ọ̀pá àṣẹ lọ́wọ́ yìí, tẹ́ ẹ múrùkẹ̀rẹ̀ dání, tẹ́ ẹ ní adé lórí, tẹ́ ẹ wá ń jayé ọlọ́ba, ṣé kò wín ní òun kẹ́ ẹ jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́, kábíyèsí?
Ẹ Dr. Fashina, ṣé tí wọn bá wà nù ọlá, kò ní mọ̀ pé òun ti lo àwọn àsìkò sẹ́yìn? Ṣó ti yẹ nǹkan tó ń sọ yẹn? Ńṣe ló kéwèé, ó kéwèé ní. Èmi tó ń wò yìí, gbogbo nǹkan tí mò ń gbìyànjú, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ, torí pé gbogbo àwọn àrọ́mọdọ́mọ mi náà máa máa jẹ ọba. Ṣó wá wù mí bó ṣe wà yìí, bí oṣù mélòó kan sẹ́yìn wá kí mo ṣe ọjọ́bí, ọjọ́bí tí mo ṣe bí kí mo ṣòkú ara mi ni o. Bẹ́ẹ̀ ni, kó o tún máa wá wò, mo ti gbẹ́ sàárè mi sílẹ̀ níbi tí màá fọwọ́ rọrí báyìí, tí màá sùn sí lọ́jọ́ alẹ́ mi. Mo dẹ̀ mọ̀ pásìkò ti tó kí n wá sọ fún pásìkò tóun náà wá pè mí, kí n wá ní pé mi ò lọ. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, àdéhùn làdéhùn. Ìwọ náà ó bá Great Empire, ó bá nípìnhùn. Kí ló wá dé tí ò wá ń sọ pé ó tásìkò tóun máa nílò ẹ̀, tó wá ń gbọ́n rí, tó wá ń sá fún kú? Òbí èmi àti ẹ bá ṣe jọ rẹ ìnáwó pé mo nífẹ̀ẹ́, bá a ṣe jọ wọn máa ṣọ̀rẹ́ ńgbà bá dọ̀hùn náà nìyẹn.
Kábíyèsí, èyí àti ta ni?
Èmi àti ẹ, ah, Dr. Fashina, ọ̀rẹ́ wa ṣe dalẹ́ ni.
Adé ni mo respect o, àti ìrùkẹ̀rẹ̀ tó wà lọ́wọ́ yín. Kábíyèsí, ẹ ti ṣetán.
Bẹ́ẹ̀ ni, èmi nìkan kọ́ ni mo ṣetán kú. Èmi àti ẹjọ́ máa pàdé ni, tá a jọ máa yọ̀ nù kú báyìí ni.
Èmi àti yín kọ́.
Ẹ wòran, ṣé ẹ rí ẹ bó ṣe ń lọ? Kí ló dé táwọn èèyàn máa ń joyè aláìmoore báyìí náà? The Great Empire, nǹkan tá a fẹ́ ló ṣe fún wa. Ó dẹ̀ di dandan pé nǹkan tóun náà bá fẹ́ ká ṣe fún un.
Ṣiṣẹ́ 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 kú sójú ẹrú. Ṣèkàṣèkà tẹsẹ̀ máa rò. Iṣẹ́ ní pọ́nmọ́ gúnugún. Òṣì ló ń pọ́nmọ́ àparò. Bí gúnugún bá ṣiṣẹ́ títí a kú sínú iná gbóyè mẹ́tu. Bí wàrẹ̀fà bá ṣiṣẹ́ títí a kú sínú gbó alájàalẹ̀. Báládìkún bá ṣiṣẹ́ kú sínú gbó oníjà tirẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Farabalẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kẹ́ẹ̀kan sókè wá sílẹ̀ lẹ́yìn fún wákàtí kan péré. Àbẹ́ rí nǹkan kẹ.
Wákàtí kan bíi ti bó. Àti jẹ́ta láti wà mí ta ti ń ṣiṣẹ́. Lẹ́yìn tó jẹ́ pé àwọn èèyàn iná ọ̀nà kó wa wá síbi ká máa ṣiṣẹ́. Kí ló dé ń parọ́ mọ́lẹ̀ dá wa?
Kí ló ń sọ lẹ́nu tí ò dùn mọ́ lẹ́nu? Wò ó, ọjọ́ 3 tí òun ní wákàtí kan ti wá ní bíbá yìí.
Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣe rí bí mo ṣe wà yìí, òǹgbẹ ló gbẹ mí, mo ní ìdí omi, ẹ jọ̀ọ́, ẹ fún mi lómi.
Gbẹ́nu rẹ sàn, ó fẹ́ mọ omi.
Ó tójú sí mi.
Òǹgbẹ ni ó pa ọ́.
Àṣẹ.
Jẹ́ fún lómi.
Ó tó, ó tó, ó tó. Èwo ni eléyìí ń ṣe ń bẹ̀ o? Kí ló ń ṣe nílẹ̀ ńlẹ̀?
Ó ti rẹ̀ mí ni.
Ó ti rẹ̀ ọ́. Á dà fún ọ. Ó rẹ̀ ọ́, ọ̀dọ́mọdé olówó, ọ̀hún wú fúláńgá fúláńgá káàkiri ilé ayé. Owó tó yẹ kí gbogbo àwọn ìran rẹ ní, ìwọ ló ní. Ìwọ nìkan ló ń dáná. Ọkọ̀ tó yẹ kí gbogbo àwọn ìran rẹ wọ̀, ìwọ nìkan ló ń dágùn. Ẹ wá gbọ́ o, sórí gbogbo ìyà tó yẹ kí gbogbo àwọn ìran rẹ jẹ.
Òun ni ó jẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ má bá wọn wíjọ. Olúwa mi ti sọ fún mi pé tí wọ́n bá ti ṣiṣẹ́ díẹ̀, ká tún fìyà díẹ̀ jẹ wọ́n. Àkókò ìyà wọn náà wà báyìí o. Ṣé ẹ rí bó ṣe wá wà yìí? Ẹ máa bá mi mú wọn. Ẹ máa ṣe wọ́n bó ṣe ṣe ń ṣojú. Ẹ máa lù wọ́n bí òfin. Ẹ máa lù wọ́n bàlàbàlà. Ẹ máa lù wọ́n bàlàbàlà.
Ẹ wo òrìṣà, iná orí òní jólé, orí ò wá ní kún títí ká péjọ níbẹ̀, kété omi ò ní rodò kó má bọ̀, àfẹlẹ́ tó bá ti fọ́ tilé wa.
Ọ̀rọ̀ sápá olórí ni, àbó ò mọ̀ tó fẹ́ sọ mọ́, torí ká ló tẹ̀síwájú sí ni n bá ní pé kó o já mi ni. Kò sí bàbá ńlá kó bàbá ẹnì kankan tọ́jà ò bá ìtì ìtú tí yóò sọ fọ́jà wípé kó má pariwo mọ́. Wọ́n bí Ọ̀kẹ́rẹ́ lásán lásán ni ọ́ mọ̀ sáré nṣó. Ajá ńlá tèmi ń bọ̀ lẹ́yìn rẹ, yóò pa ọ́ jẹ ni láìpẹ́.
Ó mà dájú o, ìkàsí ni ọ́ pẹ̀lú. Ìjọ́ ni mo ti dé tẹ́ ti ń gbèrò pé kí n kú. Ọmọ ò tí ì yàgbẹ́ tán, ẹ ti ń pètèpèrò àti nù díẹ̀. Wọ́ èmi ò ní kú ikú kankan bí kò ṣe yíyè.
Orí rẹ burú. Ọmọ tí ò tí ìyàgbẹ́ tán tá a fẹ́ nù díẹ̀, ó ti pẹ́ jù lórí ìyàgbẹ́ ni. Wọ́ iná tó bá lérí sí omi, ta ni ọmọ kó ti ṣetán àti kú dànù ni? Ẹni àìgbọ́n pa ló pọ̀ o, ẹni tí ọgbọ́n pa ò tó nǹkan. Tó o bá tún mí gulegule wájú mi, wọ́n pa ọkọ tó di pọ́jọ́ ọkú rẹ̀ dè mí, mo wí fún ọ bẹ́ẹ̀.
Ah, ṣo fẹ́ gbọ́? Kò sí nǹkan tó lè fi mí ṣe.
Kó má nira o, kó má nira, kó má le koko, kó má le fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira, kó má nira o, kó má nira, kó má le koko, kó má le fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira. Tí àlá bá gbé ní ìṣọ̀lẹ̀, kékeré àtúngorí ẹni. Tí àlá bá gbé ní ìṣọ̀lẹ̀ o, kékeré àtúngorí ẹni. Kí n má ṣiṣẹ́ fóníṣẹ́ o, ẹlẹ́dàá mi ṣamọ̀nà. Ṣàtọ̀nà mi, ṣàtọ̀nà mi, mú mi mọ̀nà iye. Kó má nira o, kó má nira, kó má le koko, kó má le fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira, kó má nira o, kó má nira, kó má le koko, kó má le fún mi. Àlùbáríkà kó wá sọ́dọ̀ mi. Kó má nira o, kó má nira. Ìgbín ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, ìjàpá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ onílé, tójú bá farabalẹ̀ àrímú, àsúré tètè kò kọjá ilé, arìnrìn gbẹ̀rẹ̀ kò ní sùn sọ́nà o. Elédè adọ́yọ̀ ariwo ẹ̀ ló máa pọ̀.